Lórí bí awuyewuye ńlá bó ṣe gba ìgboro lórí gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ Yorùbá ní ìyún Ibrahim Chatta. Níṣẹ́ ni ọkùnrin náà ló mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń gbé kiri nípa ẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ wípé kò sí nǹkan tí ó ṣe gbogbo àwọn ẹṣin tí òun ní sílé fíìmù tóun kọ́ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, àti pé bó tilẹ̀ jẹ́ pé àwọn nǹkan ti kú lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe gbogbo àwọn ẹṣin náà ni wọ́n ti kú tí wọ́n ti dágbére fún ayé. Ẹ rántí wípé wọ́n bá ń sọ̀rọ̀ àwọn òṣèré tíátà tó dáńtọ́ ní ìdí iṣẹ́ tíátà ilẹ̀ Yorùbá, òkè téńté ní orúkọ Ibrahim Chatta ìní yóò wà. Ọmọ bíbí ìpínlẹ̀ Niger náà, ó sì máa ń dàbí ẹdùn, máa ń rọ̀ bí òwe inú àwọn fíìmù ilẹ̀ Yorùbá, bó tiẹ̀ jẹ́ pé ọmọ ẹ̀yà Tápà òní ṣá ó. Yàtọ̀ sí eléyìí, àṣeyọrí ńlá tí Ibrahim Chatta tó tún wá ṣe ó ní bó ṣe lọ kọ́ ilé fíìmù ìtànpè ní Film Village sí inú igbó kìjikìji ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé inú àwọn ilé fíìmù Ibrahim Chatta nínú ọ̀pọ̀ àwọn òṣèré tíátà ẹgbẹ́ iná tí lọ́ọ́ máa ń ya fídíò, nítorí pé fídíò ibẹ̀ ó ṣe ya fíìmù dáadáa, àti pé ọ̀pọ̀ àwọn fíìmù tó bá ní í ṣe pẹ̀lú ìbílẹ̀ ni wọ́n máa lọ ń yà nínú ilé fíìmù Ibrahim Chatta ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣáà nínú ilé fíìmù náà, ọ̀pọ̀lọpọ̀ ẹṣin ní Ibrahim Chatta ní, ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní ìròyìn máa jáde wípé àwọn ẹṣin tí Ibrahim Chatta ní tá pè ní ẹṣin 48, 48 horses, wọ́n ní gbogbo ẹ̀ má ti kú. Kódà ọ̀rọ̀ ìdí awuye débi pé àwọn nǹkan tó ń jiyàn pé báwo ni Ibrahim Chatta yóò sì ní ẹṣin 48, 48, nítorí pé owó ẹṣin wọn níbo ló ti fẹ́ rí owó ẹ̀. Nígbà tọ́rọ̀ ń jà rìnrìn ní Ibrahim Chatta ló máa bọ́ síta fún rẹ̀ láti sọ̀rọ̀, láti tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yìí àti láti tú àṣírí lórí ẹ̀. Nínú ọ̀rọ̀ tó sọ, Ibrahim Chatta ní bó tiẹ̀ jẹ́ pé ara òun ò yá tẹ́lẹ̀, ṣùgbọ́n òun ní láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó ní àwọn tó lóun ò rí owó tóun lè fi ra irú ọ̀pọ̀ ẹṣin bẹ́ẹ̀, ó ní irọ́ ni wọ́n ń pa o. Ó ní ẹṣin tóun ní kì í ṣe 48 gan, 48, ó ní 49 ní, 49, tó sì ní àwọn ẹṣin ọ̀hún lóòótọ́ náà ti kú, ṣùgbọ́n gbogbo wọn kọ́ ló kú, àti pé wọ́n ti kú, wọ́n sì kú mẹ́ta 26, 26 horses báyìí. Ibrahim Chatta ní òun ò bá wá rà sí àwọn ẹṣin náà nítorí pé owó wà, ṣùgbọ́n tó ní àwọn òṣèré tíátà tí wọ́n ń lo àwọn ẹṣin náà wọn wá ya fíìmù mọ́. Ó látìgbà tí àwọn afẹ̀míṣòfò tó ti jẹ́ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ rẹpẹtẹ ní ìlú Ògbómọ̀ṣọ́, látìgbà náà làwọn òṣèré tíátà náà ti ń sá fún fíìmù yíyà ní ìgbèríko àti inú igbó. Eléyìí ló sì ló ń pa òun lára tí ò jẹ́ kí òun lè ra ẹṣin nígbà tí àwọn tó ń lò tí wọ́n wá ṣe fíìmù mọ́. Ibrahim Chatta wá jẹ́ kó di mọ̀ wípé àwọn ẹṣin òun ní ọ̀pọ̀ àwọn fíìmù tó ní í ṣe pẹ̀lú eré ìbílẹ̀ iná máa ń yálò. Ó láwọn fíìmù bíi Agẹṣinkólé, Jagunjagun àti Baṣọ̀run Gáà. Ó ní gbogbo àwọn ẹṣin tá ń lò ń bẹ̀, àwọn ẹṣin tó jẹ́ tòun tó wà nínú ilé fíìmù òun ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.